Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yìn èèyàn, ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀ kéde kọ́gbọ́n lẹ́tọ̀ ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ ọ̀hún kéde kọ́gbọ́n. Ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní ṣe bó ńlá àmọ́ ṣe ẹni. Akígbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ní Kaftan TV, ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ìbà olóde onímọ̀dé o, bẹ́ẹ̀ni bá jẹ́ ìrìn àjùbà fólúgbó, bẹ́fà bá ti jí yóò forí balẹ̀ fólú ọ̀dàn. Àgbà rere dé, mo wá forí balẹ̀ fọlọ́ wọn ọba. Erin tó jí tí òjúbà fólúgbó yóò fẹsẹ̀ kókò ọdẹ o, ọdẹ apá alápàtà ni ó gbé lọ, ó ń sọ̀nà ní ọ̀fàwọ̀ rẹ̀ róńdè. Ibà Olódùmarè ọba àkọ́dá ayé, mo ṣèbá o. Àyìnlá àkọ́, mo tún dé bí ẹyẹ ajata, mo dé bí sùtẹ́gbẹ́pọ̀ Pata of Africa, mo wọ̀lú bí ìdá wà àkọ́ ìdá ẹ̀dẹ́ tí mo dé, wọn ò pé kọ́lọ́kọ́ ọmọ rògbò bẹ́ẹ̀, wọn ò pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà. Bàbá wọlé ìbá bàbá ẹni là kọ́jú o. Kábíyèsí Olódùmarè olóní àtànà alẹ́ ẹnu mùsùlùmí jòfẹ́ ẹnu gbàgbọ́ abẹ́bẹ́ túbẹ̀ ẹlẹ́rù níyẹn ọba ògo, ọba wájú, ọba ẹ̀yìn, Ọlọ́run ọba lọ́nà, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo. Bá ti mọ Olúwa sí Olúwa tóbi ó jù bẹ́ẹ̀ lọ o. Ìbọn Ọlọ́run, ìbè ènìyàn, bọ́ lọ́kùnrin, mo sì bọ́ lóbìnrin o. Àyàn o, àwọlé ìbòdè ní múni tẹ̀ ajá òṣùpá, mo ṣèbá Olódùmarè. Ìbá ọmọdé ilé, ìbá àgbàlagbà, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lóde ilẹ̀ yìí. Àyìnlá àkọ́, mo sì bá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n máa ń sọ̀rọ̀, tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ̀dọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́rùn. Ọyẹ sọ̀rọ̀ tèmi sí dáadáa, torí pé ọgbẹ́ yẹn mọ́ká, ọ̀rọ̀ yẹn mọ́ká. Bàbá pẹ́ tó bá yẹ ọgbẹ́ àmọ́ sọ̀rọ̀ ní sàn láéláé. Ọ̀rọ̀ tẹ́mi Pata of Africa sọ tí wọ́n ní mọ́sọ̀ míì mọ́, ẹ má jẹ́ ọ̀tẹnu mi jáde láyé àbádà. Eku méjì olùwérè, mo fi rúbọ ẹnu, ẹja méjì abìwẹ̀ gàdá mẹ́sẹ̀ tutù ètè òbídìí méjì abẹ̀dẹ̀ lùkẹ́lùkẹ́, mo fi rúbọ bọ̀bọ̀ tí bọ̀ bá bẹ́ẹ̀ bọ̀ ẹnu ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kẹnu ọmọ pa mí, kẹnu ọgbà mí là ní o. Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò wa Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ wò mí, ẹ má jẹ́ ń tẹ̀yà sọ ni mo padà wọn ò pò ó kọ́dà o. Àyàn ìgẹ́ta síbi oníbọ̀sẹ̀ jẹ́ àdáfọ̀bà aláwo tọ́bọ́ lórí igi ata tọ́bọ́ sí wàhálà kan. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ àti olùwòran iléeṣẹ́ yìí o, gbogbo ẹ̀dá tí ń wò wá ní gbogbo ibi tó jẹ́ ètò yìí dé. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, torí pé bẹ́ẹ̀ yẹn ọ̀bá fẹ́ ni kì í wò rẹ́ ni. Àyẹ̀kọ́ àfaradà, ẹ̀kọ́ àdúrótì iléeṣẹ́ Kaftan TV Yorùbá mọ rírì yín o, torí pé ẹ̀yin gan-an, ẹ̀yin nìròmí tí ń lù fún lù wa, ẹ̀yin lónílù tí ń lù fún ròmí wa, tí ròmí wa fi ń jógeere lórí omi. Akáṣe kọ̀ wá ní máa dá a lọ títí kí kankan mọ̀ ṣẹlẹ̀. Àyàn ńgbà dáwò bá dé, ẹni ọba dúró tì ní nígbà ṣòro là á mọ̀ lọ́rẹ̀ẹ́, torí pé ẹni tó bá ní jẹ òrúkọ pínísìn alẹ́ àná, ọ̀nà ọba ní jà àgbò tó sì wo wàkàwàkà. Àyàn àtijọ́ ń bá bọ̀ ọjọ́ ti pẹ́ gbọ́ wá di pé ọfẹ́ ṣe bí ọwọ́ kan jà mọ́. Ẹtún dúró ti iléeṣẹ́ ìpè iléeṣẹ́ Kaftan TV kò ní burú, kò ní bàjẹ́, ẹ̀yin náà ò ní yọjú ẹ̀ ní wálẹ̀. Gbogbo tí ń jẹ́ tàdániwáyé, gbogbo olólùfẹ́ iléeṣẹ́ yìí, ẹ̀ ní agbára tàdániwáyé. Òkè òkè báyìí lọ́wọ́ ajá ń gbé o, òkè òkè báyìí ilẹ̀ mú ru sí, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ o. Ẹ̀ mọ́ wá fẹ́ sọ fún ipa tó ti dé lákọ̀tún o, torí pé bí ejò bá báwò, ejò máa ń jọjú ni o. Bẹ́ẹ̀ yẹn bá ti rè yẹ ẹyẹ a sì dọ̀tun. A tún ti dé lọ́tún. Ṣe mọ̀ pa sọ fún yín pé iléeṣẹ́ wa, ìgbádùn yín nígbádùn tiwa. Ẹ̀ bọ́ bá ṣe díẹ̀ kókù díẹ̀ káàtó, gbogbo wa náà látòjọ mọ̀ á lára. Ẹ ló jẹ́ pé iléeṣẹ́ ìwà gbé ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ kan ra bàǹtàrà gàdà igi mọ̀ wọ́n gbò látòkè òkun. Ẹ tí ò tí ì sírú ẹ̀ rí, ẹ ká mú tẹ̀gàn kú òká tó ṣe bí ẹni fi tẹ̀gàn kún. Ẹni tí ń bá ń wọlé iṣẹ́ Kaftan TV tẹ́lẹ̀, pàápàá jùlọ Kaftan TV Yorùbá, bàbá tó ń wò báyìí á rí i pé nǹkan ju nǹkan lọ. Ẹ bẹ́lí tí ìṣẹ́gbẹ́ bàtẹ́ àṣẹ ìṣẹ́gbẹ́ labalábá, ẹ mọ̀jẹ̀ ń ta ìrírò àrá yàtọ̀ sí ti bọ́ǹbù. A máa sọ nípa iléeṣẹ́ Ẹ̀tọ́ mọ́ gaara bí odò kírísítàdì. Ayẹlẹsẹ Kaftan TV lọ wájú, àwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ni. Ẹ̀mọ́ wa jẹ́ ń tẹ̀ bọ́ bá jẹ́ pé títí ohun rẹ̀ ọjà gaara táwọn èèyàn ń gbọ́ ẹ̀, torí bá méjì kọ́ ẹ̀yìn ẹ̀ rí i pé bẹ́ẹ̀ èèyàn bá ti fara gbàrúwẹ̀ ẹ̀kọ́ máa jẹ mùkútù rẹ̀ lóku. Gbogbo ẹ̀yin tẹ́ ti dúró tì wá pé àníléeṣẹ́ Kaftan TV àní wálẹ̀, àwàjọ gbádùn ara wa báyìí ni. Mo wá sọ fún ipa tó ti dé lákọ̀tún gbogbo ètò wa tá à ń ṣe tẹ́lẹ̀, ẹ̀yìn àtúntì túnra ṣe àwárí ìmọ̀, àwárí ọ̀tún àtúntì fi kún ló jẹ́ pé kéde kọ́gbọ́n tòní náà tún gba ọ̀nà ọ̀tún wọlé. Ẹ má jẹ́ ń tàn yín, wákàtí kan gbáko láàjọ lò láàrin ara wa, àwa gbádùn ara wa ju bá àti ń gbádùn ara wa tẹ́lẹ̀ lọ. Ẹ má jẹ́ ń tàn yín, àtúntì dẹ́nu o. Àyànnàgí bàbá tẹ́ni, àyànnàgí bàbá tẹ́fà, ìjọ tí àyànnàgí gbé àyànkúlà, àyànnàgí gbé àyànnàgí mi tẹ́rìtẹ́rì àtẹ́rì àtẹ́fẹ́ ránú gbọ́ ni wọ́n ṣe. Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mò ń lọ wá, mò ń bọ̀ wá, ọmọ náà wá ní mi wò ní kú sẹ́yìn òdì, mò ń bọ̀.
Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yìn yẹn, ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀. Kéde Kọ́gbọ́n lètò ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ ọ̀hún. Kéde Kọ́gbọ́n ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní ṣe bó ńlá máa ń ṣe ẹni. Àkìgbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde Kọ́gbọ́n, ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ní Kaftan TV, ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ẹ káàbọ̀ padà. Kéde Kọ́gbọ́n lètò, ètò ní Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì alálùbáríkà, ìkànnì tí ń lọ wájú táwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ní ìkànnì tí gbogbo ayé gbósùbà fún pé káre ìkànnì rere. Ẹ má wàá jẹ́ ń tàn yín sẹ́rí lórí ìkànnì yìí. Àyàn àti tún mú àwọn ètò ọ̀tún ọ̀tún wá. Ṣe mọ̀ pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ? Ẹ̀yìn àti gbé tàná dànù, àti tún gbé tuntun dé. Ẹ̀yìn ni mo fi ń sọ fún yín pé lórí ètò Kéde Kọ́gbọ́n lónìí, àtúnyọ sí yín lákọ̀tún. Ẹ má gbàgbé o, ìdí abájọ bí táà ti máa ń sọ ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Yálà yóò bá sọ̀rọ̀ kan ni àwa múdi rẹ̀ wá nínú ẹsẹ̀ mi máa fá, nínú odò mi máa fá, nínú ìtàn Yorùbá, ìtàn wáṣẹ̀, ìtàn àtẹnudẹ́nu tàbí ìtàn àwùgbọ́ lọ́dọ̀ àwọn bàbá wa. Ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀, abala àdí abájọ ọ wà ń bẹ̀ bìbá o. Ẹsẹ̀ yìí ò ní gédégbé àwọ̀ ẹ̀gbẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì tá a tún fi kún un tó jẹ́jẹ́ tuntun ni pé ìtàn ò ní gbàgbé yín òun labala kejì. Ẹ mọ̀jẹ̀ tẹ̀sẹ̀ mọ̀ pé gbogbo àwọn èèyàn wa láyé yìí, ìtàn ni. Gbogbo tá à ń ṣe láyé, à ń kọ̀tàn ni. Bàbá ṣe dáadáa láyé, ìtàn là á kọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ sì ṣe kan yòókù náà, ìtàn ló ń tọ̀ ń kọ́ kalẹ̀. Èèyàn wá ti kúrò láyé àbó sì wà láyé, ìtàn ó máa sọ nípa oníkàlùkù. Láfi wò pé ọ̀tọ̀ ká wo ìtàn ìgbésí ayé àwọn kọ̀ọ̀kan, ká wo bó kálukú ti ṣèrìnrìn àjò ayé rẹ̀ títàn fi gbàgbé rẹ̀. Wọ́n bá pèèyàn lákọni tó fi yòó lọ́lẹ̀, àjẹpẹ́ni bẹ́ẹ̀ ti ṣe ohun mọ́ni gbàgbé, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà ni. Irú ẹ̀ ní abala tá a gbé kalẹ̀ tá a pè ní ìtàn nígbàgbé yín o. Ìbí láti máa sọ̀rọ̀ nípa àwọn tó ti làmìlaaka yálà nínú okòòwò, lẹ́nu iṣẹ́ tó yàn láàyò, tó jẹ́ pé orípa tó fi ilẹ̀ wá sọ wọ́n dákọ nínú òòṣà, tó jẹ́ pé tó gbàgbé wọn, yálà wọ́n ń bẹ láyé ni àbáwọn tí wọ́n ti rèwàlẹ̀ àṣà. A máa mẹ́nuba ìtàn nípa wọn lábala tá a pè ní ètò òní gbàgbé yín yìí. Ẹ̀mọ́ àjẹ́ ń tàn yín lábala yìí náà láti máa ṣe kádépẹ́ fáwọn ọba aládé, àwọn bàbá wa, àwọn kábíyèsí wa. A máa ṣe kádépẹ́ sí wọn torí pé àbá ti dáàfin kan lónìí, tá a bá sọ nípa ibi tí ìtàn pínpín sí, tá a ti lè rí ojúlówó ọ̀rọ̀ Yorùbá pẹ̀lú àwọn àgbọ́ronú èdè ọ̀dọ̀ àwọn baba aláwọ̀ sí o. Àbá ń ṣe kádépẹ́ sọ́dọ̀ àwọn ọba, a máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, a máa sọ nípa àwọn ọba aládé kọ̀ọ̀kan lábala àtàn nígbàgbé yín náà ni o. Àyàn àtọ̀tọ̀kùlú, àtọ́júlùmọ̀ àti ládéládé àti lóyè lóyè lábala yìí wà fún. Ẹ̀mọ́ àjẹntà abala yìí náà wà fún òǹgbọ̀wọ́, torí pé a tún máa gbé àwọn kọ̀ọ̀kan wá tá a máa jẹ́ ká mà. Àwọn èèyàn máa fún wa ní àwọn èèyàn nílùú wọn, níletò wọn, ní tí wọ́n ṣe tán fi di akọni tí wọ́n fi ní gbàgbé wọn láéláé. Àyàn a sì máa ṣe òǹgbọ̀wọ́ rẹ̀, àtúnṣe òun náà yọjọ yọjọra wọn. Ẹ ṣeun lẹ́lẹ́ẹ̀kejì abala kẹta ọ̀pẹ́ ń fọ́ dídùn. Àyàn àtúntì mú wa lọ́nà ọ̀tọ̀. Ẹ mọ̀jẹ̀ ń ta ìdámilọ́lá akéwì wà pẹ̀lú mi.
Tọ́pọ̀ òun ni ó máa bá wa ju oríkì pẹ̀lú ohun tó dùn tó dánsán tí gbogbo ayé ò fi mọ̀ pé iléeṣẹ́ Kaftan TV Yorùbá àrà ni wá, bàbá àrà tí ń gbára fálára. Ẹ̀wọ́n ajá mútẹ̀gàkú ká fi tẹ̀gàkún, à ń lọ wájú, àwọn akẹgbẹ́ wa ń tẹ̀lé ni. Ìkẹta ìbéèrè èyí tó gbẹ̀yìn ìbéèrè, ṣe é gbàgbé ìbéèrè wa? Àyè ọba tí wọ́n mú abala ìbéèrè wá, ìbéèrè tí wàá gbàrà tọ̀yọ́ báyìí o. Àfàyè lẹ̀ dáadáa, á béèrè béèrè, á jẹ̀bùn. Ẹ lónìí lágbára tàdá ni wáyé, èèyàn 10 ni ó jẹ̀bùn wa. Ẹ sì mọ̀ pàwé ṣe pé ẹ à ń fún yàn ní research card ọkọjá bẹ́ẹ̀. Omi tí ò tó nǹkan òun là ń dáwọ́ èlùbọ́ sí. Ẹ má jẹ́ ń tàyé alágbálúgbó omi lélẹ́yìí, ọ̀pọ̀ yẹ́yẹ́, ọ̀pọ̀ ọ̀pọ̀ pa ẹnìkan ní ọ̀pọ̀ fa fáwọn èèyàn tí a ń lọ rí ọ̀pọ̀ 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 jàtijàti KPK ó pọ̀ kò pọ̀ kẹ̀, ó pọ̀ yẹ́yẹ́, àyè ó pọ̀ ńbẹ̀. Torí abákọ̀ èdè abáni pé bàbá wa president wa Barrister Wọlé ọmọ Adébáyọ̀, wọ́n ràn wá lọ́wọ́ púpọ̀ lórí ètò abala yìí tó pé a máa fáwọn èèyàn lẹ́bùn. Ojú òní tì yín o, president wa ní Kaftan TV nu, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yóò. Àyàn iná òní tó wọn yín bògò tó ń jẹ́ tàdá ni wáyé. Àyàn bẹ́ẹ̀ ti ṣe jẹ́nu ní abala títí tètò lónìí. Ẹ jẹ́ ká nà á níbẹ̀ káwá sí láwa wẹ́ kọjọ kọjọ kọjọra wọn, ṣùgbọ́n ajé lókè lọ́wọ́ kí n sẹ́mi mu náà nígbà mo bá dé padà káwá ṣe kí ni o, ká tú ètò lẹ̀ ní mọ̀nàwá mọ́ náà wà mò ń bọ̀ wá. Ọmọ náà wà ní mí Àyìnlá wọn ò ní kú sẹ́yìn òdi. Ẹ káàbọ̀, Kéde Kọ́gbọ́n lẹ́tọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá, ibi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yìn ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀. Kéde Kọ́gbọ́n lẹ́tọ̀ ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ ọ̀hún. Kéde Kọ́gbọ́n ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní sẹ́bọ̀n ńlá àmọ́ ṣe ẹni. Àkìgbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde Kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ní Kaftan TV ètò tó lárin ìrìn.
Ọmọgbọ́n wa.
Ẹ káàbọ̀ padà. Ẹ já bọ́ sí abala ìdí abájọ ti tòní. Ohun tá a yẹ̀wò lábala yìí òun lọ̀rọ̀ Yorùbá kan tí wọ́n máa ń sọ pé ìdórógbàmù òun ní ìdórógbadẹ. Àwọn mìíràn sì máa pè ní ìdórógbàkòkò òun ní ìdórógbà ìdẹ. Báwo ni tàyí ṣe ṣẹlẹ̀? Kí ni tó bí àyàn òun láàjọ pẹ̀kẹ́lù lónìí lábala ìdí abájọ? Àwọn mìíràn àti ẹ̀ máa ṣe ọ̀rọ̀ yìí pè nígbà míì, wọ́n á ní ìdúrógbà kòkò ní ìdúrógbadẹ. Ìdúró kọ́ o, ìdórógbà ìkòkò òun ní ìdórógbadẹ. Báwo ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Àyàn ọ wà nínú ìtàn wáṣẹ̀ Yorùbá. Irúfẹ́ ìtàn wáṣẹ̀ yìí sì fẹ́ jọ mọ́ ìtàn tá a lè pè ní àlọ́. Ìtàn àlọ́ òun sì jọ mọ́ ìtàn àlọ́ àwọn Àsàǹtẹ̀ ní ilẹ̀ Àgàì lọ́hùn-ún tí arábìnrin kan tí wọ́n ń pè ní Ruth Finnegan tóun náà ṣàwárí ẹ̀ níbẹ̀ tó wá pé ó fẹ́ jọ bí ìtàn àlọ́ àwùjọ Yorùbá. Ṣùgbọ́n táwa fẹ́ lò ń bẹ̀ lónìí ni pé kí ló bí ọ̀rọ̀ yìí? Ìpèdè táwọn bàbá wa tán máa ń sọ yìí, èmi ló bí i gan. Kí nìdí tá a máa fi ń pé ìdórógbàmù ní ìdórógbadẹ, ìdórógbàkòkò òun ìdórógbà ìdẹ? Àyíbọ̀là tí ń lò ó, bàbá fẹ́ lòrú ọ̀rọ̀ yìí, ìbọ̀là tí ń lò ó? Àyàn nígbà tí ọ̀rọ̀ bá di pé àwọn èèyàn méjì, yálà ọ̀rẹ́ ni wọ́n tàbí mọ̀lẹ́bí, ọ̀rọ̀ di fàǹfà láàrin wọn. Ṣẹ́sì mọ̀ pé torí ìrègùn là á fi sóre, bí alákọ̀ọ́kọ́ bá sóre kan fún kejì tí ìkejì wá ṣèrègùn, àyàn òrètẹ́ni tì náà ṣe fún òun náà lè ṣèrègùn padà. Ẹ sọ pé ńgbà míì nẹ́ èèyàn lè ti fún èèyàn kan pé mo yọ̀ǹda kínní fún ọ, kó tọ̀ tún wá padà wá pé ẹ bá mú nǹkan àmì láàkó tá a lè dá a padà mọ́. Ẹ ṣe mọ̀ pé ẹni tá a gba kínní lọ́wọ́ ẹ̀, inú ẹ̀ ò ní dùn. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá ti ní nǹkan lọ́wọ́ ẹni náà, òun náà lè gbà á padà. Ẹni Yorùbá wá sọ pé ẹ orútọ dá mi mọ̀ dá o, ìdúró gbà kòkò òní ìdúró gba ìdẹ. Ìdí abá tó fi rí bẹ́ẹ̀ rí o. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú ìtàn wáṣẹ̀ Yorùbá.
Nígbà láéláé, nígbà wáṣẹ̀, nígbà tójú ń bẹ lókun, tójú ọ̀run ò ṣe bí ẹni jìnnà sílẹ̀, àkókò tá à ń wí yìí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn ń fọhùn bí ọmọ èèyàn. Àwọn ọ̀rẹ́ méjì kan ń bẹ, ọ̀rẹ́ mi nú ni wọ́n. Wọ́n bá pè é lọ́rẹ̀ẹ́ nú, àjẹpẹ́nu ẹni kò bínú ẹni bá sì kò ẹ, ọ̀rẹ́ ẹni a máa jọra. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn bíi kàá sí nǹkan. Àwọn méjèèjì sì ní wọ́n àjọ máa ṣe wọléwọ̀de débi pé aṣọ kan náà ni wọ́n jọ ń wọ̀. Àṣé ẹ oríṣiríṣi ọ̀rẹ́ ní ń bẹ láyé bí orí Barrister, olóògbé Barrister kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ bàbá. Ó ní ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ̀ yẹn kọ́, ọ̀tọ̀ ní kú nípa ní ọ̀rẹ́ káni lókè ká fẹ́yìn sí ni ẹ̀yin abalọ̀tán ká mú ni bú. Ẹ lèmi máa fi ń pé ẹni ọ̀rẹ́ ọ̀bá tí ì fi wà ní ó pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀wọ̀n ò sí. Àti gbèmí Àyìnlá ti mọ̀ ọ̀rẹ́ mi, mo ti mọ̀ wọ́n ara mi. Sọ̀rẹ́ kú ní pa ni ọ̀rẹ́ ní ńlá ni. Àwọn ọ̀rẹ́ méjì nífẹ̀ẹ́ ara wọn. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ńgbà tá a bá ń bára ẹni ṣe náà ni àáfì àṣírí ara ẹni. Ẹ kò pẹ́ kò jìnnà gbé ọ̀rẹ́ àkọ́kọ́ àgbẹ̀ ní o, ó sì jẹ́ àgbẹ̀ olówó kòkó, ẹ àgbẹ̀ olóko kòkó, ẹ kòkó ní gbìn. Ṣe pé ńgbà tí àwọn àgbẹ̀ ń kòkó tó bá kọ́ lọ́ kòkó, oríṣiríṣi nǹkan ni wọ́n máa wá láti fi ṣùgbà rẹ̀. Wọ́n ti ń gbin ọ̀gẹ̀dẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni wọ́n máa wá nǹkan kan láti fi dáàbò bò ó. Náà fi ń pé ọ̀gẹ̀dẹ̀ lówó kòkó yè kó tó dìgbì burúkú. Ọ̀rẹ́ yìí ó gbin kòkó, ó wá wò pé ọ̀nà wo lòun ó gbà dáàbò bo àwọn ohun tóun gbìn yìí. Ló bá gbéra lórí bọ́ọ̀rẹ́ rẹ̀ kejì pé ọ̀rẹ́ mi ó ní àdákun ràn lọ́wọ́, ẹ bá ń wá àwọn ìkòkò tí mo lè fi ṣùgbà oko mi yìí. Ní ọ̀rẹ́ bá fún láwọn ìkòkò rẹ̀, ọba fún o ìkòkò náà wọ́n ń pè lámù. Àyìn òṣè pé ńgbà tó bá tóbi ní dòdù, àwọn ńlá yẹn ló fún un. Ọba bẹ̀rẹ̀ sí ní fi wọ́n sí orí kíní oko rẹ̀. Ó wá di pé igi ti wù nú ẹ̀, ó wá dàgbà dáadáa. Láàkó tá à ń wí náà, ọ̀rẹ́ kejì náà ṣẹ̀sì mọ̀ pé gbàmí ń gbòòjò kí n gbọ̀n gbọ̀ ẹ̀rùn ńlọrẹ́ fi ń nu, torí gbà ní sun gbà lákàsù gbà lákàsù ń gbà làṣọ àga tí ń jẹ́ gbàsúgbòrò lópin ọdún, ìgbẹ́nu eku nìgbẹ́nu ọ̀fọ́n àìbára òkú ọ̀bà jẹ búrẹ́dì ó fi sùn ránṣẹ́ ni. Ní ọ̀rẹ́ kejì náà ó ní ọmọ obìnrin kan o, ọmọbìnrin yìí mọ̀lọ́mọ́ ni, àjàgbé ni. Wọ́n bá pè yàn mọ̀lọ́mọ́ àjàgbé, ọjà bí kùnú. Ọmọbìnrin yìí àkàpè sàlàkọ́ kò sí tí èèpo kọ àwọn pè lájá. Ọmọbìnrin rẹ̀ yìí ó ti ń tó bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin títí ń lọ títí ń padà bọ̀ wá. Àbíkú wọn ń pè é. Àwọn iléèwé wọn ní sábìkú jẹ́ Shakespeare, àbábíkú ti Wọlé Ṣóyínká, yóò lọ yóò padà wá. Ó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àjò, wọ́n á pé kó wá idẹ o. Idẹ yìí ọba ti fi sọ́mọ ẹ̀ lọ́rùn, ó parí iṣẹ́ sí i lá o. Ọmọ náà ò ní lọ padà mọ́. Kò sí ríbi tí ó ti rí dẹ ọ̀rẹ́ rẹ̀ tí ó yá kòkò yìí ló ní dẹ lọ. Ọba fún ọ̀rẹ́ rẹ̀ yóò, ọba rè bá pé kó dákun kó yá òun nídẹ̀. Ọ̀rẹ́ wò pé kí la wà fúnra wa fún, ẹbí wọn náà ti gbà mí ń gbé òjò ẹ̀ kí ni ọ̀wá ṣe mí tí wọ́n pè wọn ò ní gbọ̀ngbẹ̀ ẹ̀rùn. Lọ́ba fún un nídẹ̀ o, ó fún un nídẹ̀, ó fi dẹ sọ́mọ rẹ̀ lọ́rùn. Idẹ ọ̀la lè fi àpèjúwe rẹ̀ bí àwọn ẹ̀gbà tán fi sọ́rùn ẹ̀yìn òun ni o. Ọba fi sọ́rùn láti pinni sí. Àmọ́ dàgbà bí ẹni ń rọ́ o, bẹ́ẹ̀ ni kòkó náà ń dàgbà, òdìgí àlọ́yè. Ṣùgbọ́n ńgbà tó yá, kinní kan ṣẹlẹ̀. Kinní tó ṣẹlẹ̀? Gbogbo ọmọ Nàìjíríà, ẹjẹ́ àjọ dàgbàlá bàbá wa Sheikh Serifudeen, ààrẹ àràgànlẹ́kùn káfọ̀tà ní gbogbo àgbáyé. Ẹ̀ka dé bẹ̀ ká gbọ́ tí bàbá wí. Ayò àbáwádé ká tẹ̀ wájú.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kan fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sharifudeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán-tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún.
Mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Àràgàlẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Ọlọ́run aláàánú ṣàánú fún mi. Bàbá Sheikh Sherifdeen o, ààrẹ Àràgànlẹ́kùn káàfàtà àyàn ìwà wojú Ọlọ́run àgàn ni wọ́n ń pè ẹ má jẹ́ ń tẹ̀ kí ẹ ṣe tí ọ̀rọ̀ ọmọ bí nìkan làgàn. Àyàn ẹni tí ń ṣàwárí oore gbogbo àgàn ni, promise and fail àgàn ni, o ti lé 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 ọba àgàn ni wọ́n ń pè é. Ìlú èbó ni wọ́n fẹ́ lọ láti gbà ẹ̀ bọ́ba ti dẹ́mbàsì wọ́n jọ kulẹ̀ kọ̀. Ẹ má jẹ́ ń tọ́ bàbá Sheikh Sherifdeen ìrìn àjò lónìí, ó fòfáyọ̀, ó dúpẹ́. Ẹ̀ tí àwa pé kíní ń jọ̀ mí lójú ni pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń pè mí, kọ́dẹ̀ lòmí àtún fún mi lẹ́bùn pé mo mọ̀ àwọn mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi o, pé àsórí ẹni tí ó gbè ní nígbàláwo rẹ̀ kò ní wọ́n ní orí tí ó gbè lọ́gbàfà rẹ̀ kò yìí. Wọ́n ní bàbá Sheikh Sherifdeen, wọ́n ní báwọn ti débẹ̀ bí wọ́n ti ròyìn ẹ̀ lórí. Wọ́n ní bàbá ò béèrè pé ẹ̀rẹ̀ jáwé ẹ wá gbo àdúrà nìkan ni, àṣàdúrà ní gbà, agbára kì í gbà. Àyàn ẹnìkan tiẹ̀ pé ẹ wà wọ́n tó ń pè Doubting Thomas tí wọ́n ti ná gbàrà náà gbòòrò ẹ ọwọ́ àdùn pé kóun tiẹ̀ tíráì wò lọ́ba pè mí pé olóòtú ẹ dákun, ẹ tẹ́ ẹ máa ń polówó, ẹ bá fi nọ́mbà rẹ̀ ránni sí yín. Ni mo bá fi nọ́mbà ránni sí wọn o, ni wọ́n bá pe bàbá ẹ mọ̀jẹ̀ tẹ̀ bá a ti ń sọ yìí, ẹni wà ní Canada, àdúpẹ́ fọlọ́run o. Àwọn Sheikh Sherifdeen lèmi fi sọ fún yín pé ntí wọ́n rí bí ìṣòro òun ó kéré lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run pé ẹ pè mí, ẹ̀wọ̀n dà yín lóhùn, ó ní ẹ wá mi, ẹ rí mi, ó pé ẹ kànlẹ̀kùn, èmi ò sì fún yín. Ẹ bẹ́ẹ̀ ni ẹ bọ́lá ti wí nù, ó ní ẹ pè mí, ìdìhú ní astajibulẹ̀kùn, ẹ pè mí, wọ́n dà yín lóhùn. Ìwé mọ́ ní ẹ kànkẹ̀kùn, ẹ kànkùn, wọ́n sì fún yín. Ẹ ó pé ẹ wá mi, ẹ̀yin ó sì rí mi, torí pé ẹni tó bá wá mi ni ó rí mi. Ayò bó ti ṣe jẹ́nu ẹ lẹ́nu nọ́mbà ń jó ni wọ́n ń yọ̀ ọ́. Ẹ mọ̀ wá jẹ́ ń tàn yín, ìwé ìgbélúlẹ̀ yẹn ń wá kiri, ẹ ti dààmú dààmú, ayò ẹ̀rọ náà gbé gbà. Ẹ dọ̀rọ̀ bàbá Sheikh Sherifdeen ara àgàlẹ́kùn àgàn tẹ̀yìn náà ó dògo, ẹ̀gàn yín ó dògo, gbogbo ayé wọn fẹnu yọ̀ wí tí ẹ̀ lágbára tàdá ni wáyé bẹ́ẹ̀ ló ti ṣe rí. Ọ̀rọ̀ mélòó wọn kọ tí wọ́n parọ́, ọ̀rọ̀ mélòó wọn sọ tẹ́ bàrọ̀ ń bẹ̀. Ẹ̀ mọ̀ bá pé náà ń jó lórí omi, ẹ pé kéèrú rẹ̀ wá. Bàbá Sheikh Sherifdeen ààrẹ àràgànlẹ́kùn káàfàtà yá ṣéwù bàbá àgbà, ẹni Ọlọ́run fi sẹ́rẹ́ ni o, àyàn o tí ò sì ṣiṣẹ́ jẹ́ ojú òní tì yín o, àdánù ayé ọmọ àfọyíṣe yá ṣéwù bàbá àgbà. Ẹ pé bàbá Sheikh Sherifdeen sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú mú mọ́wòrán yìí, 0807114175288 tàbí 08147315092. Ẹ̀ nọ́mbà tẹ́ pé bàbá Sheikh Sherifdeen sínú òun ló wà lójú mú mọ́wòrán yìí. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn dòwò pọ̀, ẹ rí pé rere ni Olúwa. Àdúgbò. Èmi tí tòótọ́ ti ń gbẹ̀yìn lẹ́tà Yorùbá, ọmọ dàgbà o, bẹ́ẹ̀ ni kòkó dàgbà, kọ̀pẹ́ kò jìnnà lọ̀rẹ́ rè bọ́ọ̀rẹ́ rẹ̀ kejì o. Ọba pé ọ̀rẹ́ mi ó níyìn ṣẹ́ẹ̀sì mọ̀ pé ńgbà tí ọ̀rọ̀ bá dùn tọ́rẹ̀ bá jọra wọn, kò ní síkélé nìkan ọmọ wà ń bẹ́ẹ̀ ẹ kì í sábà sí ká má rí elénìí nìkan. Mí nǹkan bá ń dùn ẹ̀rẹ́ elénìí nìkan tí wọ́n fẹ́ dàárí ọ̀rẹ́ méjì rú. Ọlọ́kọ̀láyà méjì tẹ́ ń gbádùn ara wọn, elénìí nìkan wà á tí wọ́n fẹ́ ṣe màdínà àárín wọn, tí wọ́n fẹ́ dínà láàrin wọn, torí pé yóò ní wà láyé kọ́mọ́ lẹ́nìí ní tiẹ̀. Ẹnìkan pé gbogbo wa ni Fáráò, gbogbo wa ni Musa, gbogbo wa la ní Fáráò tiwa o, kádà ni wọ́n gbé wa lékè Fáráò wa. Elénìí ní ayé, elénìí ní ọ̀run, agbára wọn ò ní ká wa o. Iṣu lẹ́lẹ́nìí ní iyán, àgbàdo lẹ́lẹ́nìí ní àmàlà, ẹlẹ́nìí ní ẹ̀kọ, èlùbọ́ lẹ́lẹ́nìí ní àmàlà. Àwọn ẹlẹ́nìí ní wọ́n dàárín àwọn méjèèjì rú o. Gbàtọ́ dàárín wọn rú ni wọ́n bá pé ọ̀rẹ́ rẹ tọ́ ya ní àmù, tọ́ ya ní kòkò, gbogbo kòkò rẹ lòun ti fi sọlà tán. Ọba dé oko rẹ̀, ó rí kòkò rẹ̀ bó ti so gbènìjì tí gbogbo ẹ̀ tanná lọ. Ọmọ ti soríire kọ̀ wá kù ọ́ ń bẹ̀ báyìí, ṣebí kòkó ni wọ́n ń lọ tí òye yìí. Ni ọ̀rẹ́ bá wò pé lóòótọ́ àṣẹ lọ́kọ́lé ká máa fọ́ kó mi lọ́ba pé dandan gbọ́n o, òun lè gba Ìkòkò òun o. Ọ̀rẹ́ ìmọ̀ gbéra ọ̀dọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Ìgbà tí ó débẹ̀, ọba béèrè fún kòkó rẹ̀ o. Ọ̀rẹ́ pé ọ sáà mọ̀ pé kòkò yìí ni mo fi lọ́ àwọn kòkó mi, kòkó sì ṣẹ̀ṣẹ̀ ń taná ni, ó wá jẹ́ kí n kéré kòkó, àbí mo wá lè fọwọ́ ṣiṣẹ́ kí n fẹsẹ̀ dànù bí? Ọ̀rẹ́ ìmọ̀ tutọ́ sókè òfojú gbà á o. Ó pé láàkó sì ń tọ́jọ́, àfi tóun bá gba gbogbo ìkòkò òun. Bó ni wọ́n ti wá ṣe yọ̀ kòkò fún ọ tí ò ní fọ́? Ibi wàhálà wà rèé. Lọ́ba pé àfikọ́ yọ̀ kòkò yìí o, torí pé bí ọ̀yọ́ kòkò fóun, kòkò wọn ò gbọ́dọ̀ yíngín. Ni ọ̀rẹ́ bá bẹ̀rẹ̀ sí í yẹlẹ̀bẹ̀ sí i, wọ́n bẹ̀ lọ́tún, wọ́n bẹ̀ lọ́sì, ibi kọ̀ọ̀dé o, ó yàrí o, olóhùn ò ní gbà àfikọ́ rẹ̀ ẹ̀hún kó fún un ní kòkò òun bóun ti gbé e fún un. Sẹ́sì pé wọn bá bẹ́ kòkó lórí, wọn ò lè rí kòkó yọ. Nọ́mbà ní tọ̀ kò sí ṣe kò sáìṣe o, àfi kí wọ́n bẹ́ kòkó lórí o. Wọ́n bẹ́ kòkó lórí lóòótọ́, wọ́n sì yọ kòkó fọ́rẹ́ rẹ̀. Ṣùgbọ́n gbà tán ṣe léè tán, kí ni tó ṣẹlẹ̀? Gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi lórílẹ̀ àgbáyé, Ọlọ́run mọ̀jà fọwọ́ ṣiṣẹ́ fẹsẹ̀ dànù. Ìgbà tó ń jẹ wá bá tó jẹ wá bá jiná tá a fẹ́ máa jẹ́, Ọlọ́run ò ní já rélé nìní tí ó lé wá ń díẹ̀. Káàsà ọmọkùnrin yìí ó bẹ́ kòkó lórí o, ó sì gbé kòkó fọ́rẹ́ rẹ̀. Lẹ́yìn rẹ̀ kí ni tó ṣẹlẹ̀? Ẹjẹ́ ń dàgbàlá bàbá Sheikh Sẹ̀rìfùdíìnì ààrẹ agbọ́mọlà káàfàtà àyàn o, yàá ṣéwù ààrẹ àràgànlẹ́kún ààrẹ agbọ́mọlà, bọ́rọ̀ ẹni bá rújú ẹni mọ̀nà là á bá rìnrìn àjò. Bàbá Sheikh Sẹ̀rìfùdíìnì òun gala tó fi ṣe ogun náà tólódùmarè rán lákòókò yìí, tólódùmarè sì ń gbọ́wọ́ wọn tí ń gbàdúrà wọn ní mọ̀nà wà. Wọ́n mọ́ bẹ̀rù mọ́ o, mọ́ fòyà mọ́, gbogbo ohun tó ń wá tó kù díẹ̀ káàtó kọ́ńtíráàtì ni wọ́n ń lé ní o. Ẹ̀ ò tó wá ṣiṣẹ́ irin òun jìjẹ́ ẹ̀ lírí ọ̀wá wò pé bóò ló ti bá a yọ ogun òdílé, ogun òdílé ẹlòmíì jogun Biafra lọ. Ẹ̀ mọ́jẹ̀ ń tà yín o, kò sí ti ń bẹ láyé tágbára àdúrà ká. Ìwọ ló ní fira rẹ̀ lẹ̀ ọ wà múrísídù kan lọ́mọ́ ìwọ lọ́mọ bàbá Sheikh Sẹ̀rìfùdíìnì lẹ́sẹ̀ báyìí. Àyàn o, kọ́ ọba wọn rìnrìn àjò. Ẹ̀yìn o, àfẹ́gba ìwé ìgbélú àti wà ń lu èbó, mọ̀jẹ̀ ń tàn ọ́. Ìwọ kàn sáà pélé ẹ̀ kó pé bàbá nǹkan báyìí ni mo fẹ́. Àdúrà lásán, àdúrà ni wọ́n ṣe, àdúrà ni wọ́n ṣe tó sì kápá rẹ̀. Gbogbo tí ń jẹ́ tàdá ni wáyé. Ọ̀pọ̀ èèyàn náà ti ń fọ̀fáyọ̀ náà ń dúpẹ́ fọlọ́run náà sì ń gbà pé àwa Sheikh Sẹ̀rìfùdíìnì ìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó, àwọn pé ká máa gbàdúrà ní mọ̀nà wà. Ọkàn tí ẹ pé bàbá lásán, ìwọ pè wọ́n lónìí kó ní bàbá ẹ mo kàn ní kí yín lásán ni, àdúrà ni bàbá ò fi pàdé rẹ. Àdúrà tó wá ṣe fún ọba ti nígbàgbọ́, kò síyèméjì ń bẹ. Àyàn o, kò síyèméjì ń bẹ o, torí pé Ọlọ́run ní fún wọn ṣe. Káwa tó ròyìn èèyàn, a gbọ́dọ̀ gbà pé ẹni tó kájú ẹ̀ tó sòó ni bàbá Sheikh Sẹ̀rìfùdíìnì ààrẹ agbọmọlà káàfàlà, ààrẹ àràgàlẹ́kù káàfàtà, yá ṣéwù bàbá àgbà.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Kẹ́rímù. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lílà máa tá a fi sẹ́rán ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọ́dọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkẹ́kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kún ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ pé bàbá Sheikh Sẹ̀rìfùdíìnì sílẹ̀ o, 07114175288 tàbí 08147315092. Ẹ̀yin o, ẹ pé bàbá Sheikh Sẹ̀rìfùdíìnì, ẹ̀yin o, ààrẹ àràgàlẹ́kọ́ káàfàtà, ẹ̀yin náà ẹ fòfáyọ̀, ẹ dúpẹ́ fàdà níwáyé. Kábàbà kìíní ọ̀hún lọ́ ń wo ná. Ọ̀rẹ́ fìbínú gbà kòkò lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀, oko kòkó ọ̀rẹ́ ọjà sí pàbó. Inú bí ọ̀rẹ́ yìí lóòótọ́, ṣùgbọ́n gbà fọlọ́run pé bá a ti wáyé pa kùrí làárí.
Ìṣẹ́bọ̀ ọ̀sọ̀ ògògò ayẹyẹ òsì ní yẹ kádàrá ẹ̀dá. Wọ́n bá sẹ̀mí ayé wọn lọ. Ọ̀rẹ́ ọ̀bàjẹ́ sẹ́sì mọ̀ pé ọ̀rẹ́ ìdọ̀tá ọ̀rọ̀ ní máa ń dínkù. Ẹ̀bọ́n rẹ̀ ní bá ti fẹ́ máa ṣe bákan, ó sì fi ẹ̀yìn fún un. Lọ́ba di pé kọ̀pẹ́ kò jìnnà sáà kò tá a wí yìí, ọmọ ọ̀rẹ́ kejì dàgbà, ó ti tó ẹni tí ń relé ọkọ náà bá dájọ́ gbéyàwó. Wọ́n mọ́jọ́ gbéyàwó ọ̀nà o náà bá pé ẹ jẹ́ kí a máa ká máa pe àmọ́ ayẹyẹ. Wọ́n ti ń pe àmọ́ ayẹyẹ lọ́wọ́ ni àmì sọ ọ̀rẹ́ yìí pé ọ̀rẹ́ ẹ̀wọ̀n ó ṣèyàwó fọ́mọ. Ni ọ̀rẹ́ náà bá rántí pé ìdẹ tọ́mọ̀ wà lẹ́yìn ọ̀ràn ọmọ ọ̀rẹ́ ẹ̀wọ̀n yìí, ọjọ́ bíi pé òun lòún yà. Lọ́nà bá ta mọ́ra pé àkàṣe ìgbà àkókò tèmi náà kú dàgbà tó yẹ kí n máa jèrè rẹ̀, ń lọ gba ìkòkò rẹ̀ ló jẹ́ kí kòkó wúlò fún mi. Òun náà ọmọ tiẹ̀ náà tó fẹ́ máa jèrè tó fẹ́ sèrè lé ọkọ yìí o, àfi kó wọ́n gba ìdẹ tóun fún un. Lọ́ba rè bá ọ̀rẹ́ rẹ̀ o, ọba pé ọ̀rẹ́ òun ní dákun o, ìdẹ ẹ̀jẹ̀ èlò tóun fún ọ tó fi sọ́ràn ọmọ rẹ̀, ọjọ́ bí ẹni pé lílò fẹ́ kàn òun sì nílò rẹ̀ ní mọ̀nàwá nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe o, wọ́n ti fún ọ lòun fẹ́. Ọ̀rẹ́ ìyanu omijé bọ́ lójú ẹ̀ wàràwàrà. Àti wá gbọ́ ọmọ tó ti dàgbà tí dẹ́ ti bò ó, tí dẹ́ ti dàgbà, tí ọmọ ti dàgbà bódẹ mọ́lẹ̀, bóòlù òun ó ti yọdẹ láyàjẹ pé àwọn gé orí ọmọ. Ni ọ̀rẹ́ ìdàn bá sá síwájú sá sẹ́yìn, kò tiẹ̀ lè rèé lè yẹ àwọn ẹlẹ́bẹ̀ sọ́rẹ́ rẹ̀ torí pé òun gan àwọn ẹlẹ́bẹ̀ tí ọ̀bá yàn wọ́n ti wá bẹ̀ẹ́ tó ń gan ọ̀gbọ́n lákọ̀ọ́kọ́ ńgbà tó fẹ́ gbà kòkò tí ọ̀rẹ́ rẹ̀ fi lọ́kòkó. Kò sí kò sáìsẹ́ o, ó ní àfi dandan ká bẹ́ orí ọmọ kí wọ́n lè yọ ẹ̀kòkò. Ǹjẹ́ wọ́n á bẹ́ orí ọmọ àbí wọn ò bẹ́ orí ọmọ náà? Ẹ̀já dàgbàlá bàbá Sheikh Sherifudeen, ààrẹ aràgànlẹ́kún, bàbá tó lódùmarè gbọ́wọ́ wọn ṣe ń gbọ́wọ́ wọn ṣe wòsàn àdúà, ẹ̀yìn ètò àdúà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Èèyàn ń wáṣẹ́ ni, èèyàn parí iléèwé kò ríṣẹ́, èèyàn ń àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya, ó kù díẹ̀ káàtó wọ́n fọmọ́ yọ ni, èèyàn ò rí bí jòkó. Ayò bàbá Sheikh Sherifudeen, àwọn làárẹ̀ agbọ́mọlá, ààrẹ àràgànlẹ́kún, ayò ọ̀nà téèyàn ń gbà máa rẹni lẹ́kún, Olódùmarè fún ọ lẹ́kún fàyàkùn, kún fàyàkùn méjèèjì tí ń bẹnu Kùránì lọ́lọ́run fún wọn. Ká ṣàdúrà kọ́gbà ní mọ́náwá. Bàbá wa pé ká máa kí gbogbo àwọn mùsùlùmí òdodo pé àgùnmúra àwẹ̀ tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé lámúlánà tí ń bọ̀ yìí, wọ́n ní lágbára tọlọ́run àgbà pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ẹ̀yìn o, wọ́n sì ní àlàáfíà tá a fi gbọ́ Ọlọ́run ò ní fi wọ́n wa jíjẹ mú wa. Wọ́n ní ìrọ̀rùn ni ọmọ já sí o. Ètò àdúrà lọ́lọ́kan ọ̀jọ̀kan bàbá sẹ̀tún wọ́n sẹ̀tún jáde alúwà kan láìpẹ́ yìí ni àkàṣe ńgbà àwọn bá fi à ń lọ ìmúra à ń ṣe gbogbo ẹ̀ alúwà ni bàbá ń wà ń tiwọn. Ẹ wá pé gbogbo ẹ̀dá tó bá fẹ́ rí bàbá Sheikh Sherifudeen báyìí, ẹ máa pè wọ́n. Ẹ bá ti ń pè wọ́n, bàbá máa dá ayé lóhùn o. Ẹ bá pe bàbá, nọ́mbà ló sì ń bẹ̀ o. Ẹ bá ti pe nọ́mbà kanu nọ́mbà méjèèjì tá a jù ú ta, ẹ mọ̀jẹ̀ ń tà yín. Bí bàbá ọ̀bá gbé pa wọn ó gbé o, wọn ó sì fún yín ní àkó tẹ́lẹ̀ bá bàbá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá fi rí bàbá bá sọ̀rọ̀, mo kì í kú oríire. Bẹ́ẹ̀ kàn tí ẹ̀ bá bàbá Sheikh Sherifudeen sọ̀rọ̀ lásán, àdúrà ti gbà, torí pé bórí ọ̀bá gbé ni a máa gbáláwo oore kò ní ni. Tí bàbá bá fi ṣàdúrà fún yín o, kò sí èméjì ń bẹ̀. Bàbá Sheikh Sherifudeen ayò yá ṣéwù bàbá àgbà, ààrẹ agbọmọlà, ààrẹ aràgànlẹ́kún worldwide.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Tí tóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Kẹ́rímù. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kán fáyà kan lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi ṣẹ́rán ní bàbá wa Sheikh Muhammadu Sherifudeen Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún.
Fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Nọ́mbà tẹ́ pé bàbá sí lójú mú mọ́wòrán yìí, 07114175288 tàbí 08147315092. Ẹ pé bàbá Sheikh Sherifdeen àyàn, ẹ rí pé rere ni Olúwa, ẹ sì fòfáyọ̀, ẹ dúpẹ́ àyàn bó ti ṣe jẹ́ nìyẹn o. Ẹ má jẹ́ ń tàn yìí, wọ́n mọ̀ bẹ́ orí ọmọ ọ̀rẹ́ kejì náà, wọ́n bẹ́ orí rẹ̀ ní fọnáfọ́sú, wọ́n bẹ́ orí rẹ̀ orí yẹyẹ ní mọ̀gún ta ẹ̀sẹ̀ lọ́pọ̀ ọmọ ọlọ́mọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Ṣùgbọ́n ìwé mọ́ pé abẹ̀ẹ̀sẹ̀ ọmọ wò, abẹ̀ẹ̀sẹ̀ bàbá wò látara ọmọ. Wọ́n bẹ́rí rẹ̀, wọ́n yọdẹ o, wọ́n gbé lọ́rẹ̀ rẹ̀ lọ́wọ́. Àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ ńgbà náà wá pé àwọn tí ò mọ̀ tán, ó sì bẹ́ẹ̀, ó sì gbà kán bẹ́ orí ọmọ ọ̀rẹ́ rẹ̀ nítorí idẹ. Àwọn àgbà tó wá mọ̀ tán wá fèsì pé ẹ má dọkùnrin yìí lẹ́bi, ṣebóró tí ọ̀rẹ́ rẹ̀ dá lọ́dà padà, ìdórógbà kòkò onídórógbà dẹ̀. Èèyàn bá ti dáni lóró àkọ́kọ́, àyàn òkú náà mọ̀ pé wọ́n bá dáhùn náà lóró ẹlẹ́ẹ̀kejì, kò sí ní tó burú ń bẹ̀. Àtìgbà ni Yorùbá ti máa ń sọ̀rọ̀ yìí o. Ìdí abáni tí Yorùbá bá rí ẹnìkan tó ṣe ìkà sẹ́nìkan, tètè wá dá ẹ̀san ìkà padà, bó ti kó Yorùbá ò nífẹ̀ẹ́ sí kéèyàn máa gbẹ̀san o. Ìdí nìyẹn wọn fi ń pé ká fún gbogbo lólódùmarè lọ́wọ́, torí pé òun ni ọba adákẹ́dájọ́. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ọmọnìyàn, nǹkan míì bẹ̀ tí wọ́n ṣe fún yàn tó ń tọ̀ wọ́n wàá gbẹ̀san, tó ń tọ̀ wọ́n gbẹ̀san padà. Ẹ gbọ́sìn mi gbà pé ká gbẹ̀san dáa o, ṣùgbọ́n bó tọ̀ bá gbẹ̀san padà, báwọn èèyàn bá ti wá fẹ́ máa dá a lẹ́bi, ẹ làwọn tó wà mẹ́wàá pé ẹ má dá a lẹ́bi, ṣebí ìdórógbà kòkò òní ìdórógbà dẹ, oró tí wọ́n dá lòun náà dá padà. Ìdí ni o tí Yorùbá fi ń sọ̀rọ̀ yìí. Ìdí abájọ tò nínú ọ̀tán lẹ́nu ó kù níkùn gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo ọmọ tí gbogbo ẹ̀dá tí ń gbọmọ lórílẹ̀ àgbáyé bó ti ṣe jẹ́nu. Ẹ̀já dòkè lọ́hùn gbà tá a bá dé kábọ́ sí abala tá a pè ní ìtàn ní gbàgbé yín.
Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yẹ̀yẹ̀ ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀ kéde kọ́gbọ́n lè tó ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ ọ̀hún kéde kọ́gbọ́n. Ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní ṣe bó ńlá àmọ́ ṣe ẹni. Àkìgbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọ gbọ́n wá.
Ní Kaftan TV, ètò tó lárin ìrìn.
Ọmọ gbọ́n wá.
Ẹ káàbọ̀ padà, ìtàn onígbàgbé yín tòní. Ẹ má gbàgbé pé abala àtàn onígbàgbé yìí bí láti máa sọ̀rọ̀ nípa àwọn tí oríṣẹ́gi ọlà fún, àwọn tí adániwáyé sàdá, àwọn tó ń lo ìgbésí ayé wọn lọ́nà tó dáa tó rọrùn táwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe yálà sí ọmọnìyàn tàbí ìlú tá a ti bí wọn tàbí nípa iṣẹ́ tí wọ́n ṣe, ó sọ wọ́n di akọni, ó jẹ́ káwọn èèyàn máa gbóríyìn fún wọn, ó sọ fẹ́ sọ nǹkan òun di nǹkan ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àti ẹ̀fẹ́ máa pè wọ́n ní abàmì ẹ̀dá. Kí nìdí tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé oore tí Olódùmarè ṣe fún wọn ó yàtọ̀, wọ́n sì lò ó dáadáa. Lèmi fi ń sọ fún wa pé gbogbo ntẹ́dà bá ń ṣe o, ẹ jẹ́ ká rí i pé a ṣe dáadáa, torí pé ìtàn kò ní gbàgbé ń kó wá. Gbogbo tá a bá ṣe lónìí, ìtàn òròyìn bọ́tà yálà àti kú ni àbá sì wà lókè èèpẹ̀, ayé ò mọ̀ sọ nípa àtẹni. Orílẹ̀ olórí orílẹ̀-èdè ni ọ́, ọ wà nípò òṣèlú, ọ wà nípò òṣèlú nípínlẹ̀, ìbílẹ̀ àti ní orílẹ̀ pátá. Gbogbo tó bá ṣe pátá o, ìtàn ò ní gbàgbé rẹ.
Torí pé ìtàn là ń kọ́ lẹ̀, ẹ jẹ́ á kọ̀tàn dáadáa, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa káyọ̀ lè ròyìn wa ní dáadáa. Ẹ̀ tá wò ìtàn rẹ̀ lónìí, òun ni bàbá kan ẹ̀yìn o, dókítà onímọ̀ àṣègùn òyìnbó ni, ṣùgbọ́n tá a bá sọ nípa òǹkọ̀wé èdè Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àní ṣaláì mẹ́nubà tani tí mò ń perí. Òun náà ni Dókítà Lágùnà Christopher Adéoyè tí wọ́n mọ̀ sí CL Adéoyè. Ọmọ abo ni CL Adéoyè? Irú iṣẹ́ wo ni CL yàn láàyò tó fi wá di pé ó di orí àpèsè, tó di òòṣà àkúnlẹ̀bọ títò òfin ní gbàgbé rẹ̀? Ẹ̀já gbọ́ lẹ́nu Ọlámídé.
Ìtàn ìgbésí ayé Dókítà CL Adéoyè iná la mú wá lónìí. A bí olóyè dókítà oníṣègùn òyìnbó Christopher Láògùn Adéoyè ní ọjọ́ 12 oṣù kẹta ọdún 1926. Ọmọ agboolé Àsúndùnrín nílé Àròmọ́lé ní Òkè Ọba nílùú Ògbómọ̀ṣọ́ ní bàbá rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnníyì Àjàmú Adéoyè, nígbà tí orúkọ ìyá rẹ̀ ń jẹ́ Ọ̀ṣúnníwẹ̀ Àdùnní Adéoyè. Iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ àgbẹ̀dẹ náà ni iṣẹ́ ìdílé wọn. Àgbẹ̀ aládàá-ńlá tí ó lówó lọ́wọ́ náà sì ni bàbá rẹ̀ pẹ̀lú. Ọ̀jọ̀gbọ́n ND Oyèrìndé tí ó jẹ́ ọ̀rẹ́ bàbá rẹ̀ tímọ́tímọ́ náà ni ó sọ pàtàkì ìwé fún bàbá rẹ̀, tí ó sì fi di pé CL Adéoyè bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ girama Baptist Boys High School, Abẹ́òkúta náà ni ó ti kẹ́kọ̀ọ́ jáde sẹ́kọ́ndìrì. Ọ̀rọ̀ àìsàn ńlá eléyìí tí ó ṣe bàbá rẹ̀, èyí tí gbogbo àwọn oníṣègùn òyìnbó kò rí ìtọ́jú, àfi ìgbà tí wọ́n tó ránṣẹ́ sí CL Black tí ó jẹ́ oníṣègùn òyìnbó tí ó wà ní ìlú òyìnbó náà ni ó gún CL Adéoyè ní kẹ́sẹ́ láti kọ́ ẹ̀kọ́ ìṣègùn òyìnbó, tí ó sì bá òyìnbó ọ̀hún lọ láti kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó kí ó lè máa gba ẹ̀mí là. Ìfẹ́ tí ó ní sí èdè Yorùbá pọ̀ débi kàásì nǹkan, débi pé nígbà tí ó lọ sí ìlú òyìnbó yíhun ní Scotland, ìwé Yorùbá ló mú lọ́wọ́ fún ìgbádùn. Níbi àpèjẹ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ eléyìí tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, olóyè Samuel Ládòkè Akíntọ́lá àti Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí náà lọ ní ọdún 1957 ní ìlú Ọ̀yọ́ ní Láòyè ti ṣe àfihàn àwọn àlejò pẹ̀lú èdè Yorùbá. Èyí dùn mọ́ gbogbo àwọn àlejò náà nínú. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sì sọ ọ́ di ọmọ ẹgbẹ́ Yorùbá Research Association, ìyíhun ẹgbẹ́ tó ń ṣe ìwádìí àwọn ohun tí ó sọnù nínú àṣà àti ìṣe Yorùbá. Ọ̀jọ̀gbọ́n Sàbúrì Bíòbákú náà ni alága ẹgbẹ́ yìí lásìkò ìgbà tí à ń sọ yìí. Ilé ìwòsàn Oríta Mẹ́fà UCH ní Ìbàdàn náà ni ó ti kọ́kọ́ ṣiṣẹ́ nígbà tí ó ti ìlú òyìnbó dé. Ibi iṣẹ́ rẹ̀ náà ni ó wà tí ó fi rí ìpolówó nínú ìwé ìròyìn pé wọ́n fẹ́ ṣe àjọ̀dún òmìnira Nàìjíríà. Yorùbá Research Association wá ẹni tí ó bá lè kọ ìwé tí yóò jẹ́ 70,000 ọ̀rọ̀. Ìwé tí ó kọ fún ìdíje ọ̀hún náà ni ó pè ní Ẹ̀dá Ọmọ Oòduà. Ìwé ọ̀hún náà ni ó sì ṣe ipò kínní. Èyí wá tún jẹ́ kí inú òǹkọ̀wé yìí dùn sí ọ̀rọ̀ Yorùbá, tí ó sì fi ìfẹ́ hàn sí èdè Yorùbá títí di ìgbà tí ó kí ayé pé ó dìgbò ṣe. CL Adéoyè tún di àwọn ipò òṣèlú wọ̀nyí mú láì ba àlá rẹ̀ jẹ́. Ó jẹ́ kọmíṣánná fún ètò iṣẹ́ òde láàrin ọdún 1967 sí ọdún 1971. Ó tún jẹ́ aṣòfin àkọ́kọ́ láti ìlú Ògbómọ̀ṣọ́ lọ́dún 1979. Ó tún jẹ́ bàbá ìsàlẹ̀ fún gbajúgbajà ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3FC. Ìjọba Western Region náà ni ó tẹ ìwé Ẹ̀dá Ọmọ Oòduà kí ó tó di pé iléeṣẹ́ aṣèwétà èyí Oxford University Press gbà á.
Àwọn ìwé mìíràn tí ó kọ náà ni a ti rí Orúkọ Yorùbá, Àlọ́ Àpamọ̀, Àṣà àti Ìṣe Yorùbá léyìí tí ó kọ lọ́dún 1979, Ìgbàgbọ́ àti Ẹ̀sìn Yorùbá nínú ìwé tí ó kọ lọ́dún 1985. Ìwé tí ó tún kọ náà ni a ti rí Àkàndá Ẹ̀dá tí òun jẹ́ ìtàn àròsọ. Yàtọ̀ sí àwọn ìwé tí a ti mẹ́nubà wọ̀nyí, àgbà onímọ̀ ìṣègùn òyìnbó yìí kọ́ ilé ìwòsàn ara tiẹ̀ eléyìí tí ó pè ní Adéoyè Hospital sí agbègbè Omitowojú ní ìlú Ìbàdàn. Ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 1999 náà ni akọni mẹ́rìírí yìí mímí ìkẹyìn, tí ó sì wọ káàlẹ̀ sùn ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 1999.
Ó ṣeun ṣeun bí ojú ọ̀nà. Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà, ó ṣeun gan. Àyàn sẹ́ẹ̀rí báyìí pé ọba sọ nípa ìgbésí ayé ẹ̀dá tó nítumọ̀. Bàbá wa C.L. Adéoyè ń lò ìgbésí ayé tó nítumọ̀. Wọ́n ní iṣẹ́ tọmọ bá nífẹ̀ẹ́ sí, ẹjẹ́ ó ṣe é, ṣùgbọ́n gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, ẹ má jẹ́ á gbàgbé pé ibìkan la ti bí wa, ibìkan ni orírun wa. Ìfẹ́ sí ìmọ̀ àṣègùn òyìnbó nípa àìsàn tí bàbá C.L. Adéoyè ní èyí lójó rè kọ́ṣẹ́ ìmọ̀ àṣègùn òyìnbó, ó sì di dókítà onímọ̀ àṣègùn òyìnbó lóòótọ́, ṣùgbọ́n kò gbàgbé ibi àti bí o, ibi àti bí tọ́já bínibí rẹ̀. Ẹ wo oríṣiríṣi ìwé ẹni tí C.L. Adéoyè kọ, tó sì jẹ́ pé nílànà Yorùbá pọ́nbélé wọ́n sì ń lò ó dòní. A máa sọ nípa àṣà àti òrìṣà, kò sí ilé ẹ̀kọ́ tá a ti ń kó èdè Yorùbá tá a ti ní lò. Àwa lè sọ pé dókítà ayan dókítà onímọ̀ ṣègùn òyìnbó òun ló kọ́ bí. A rí i pé àpẹẹrẹ tó lágbára púpọ̀ ni ìtàn onígbàgbé C.L. Adéoyè ayan bó ti ṣe jẹ́ nù lábala àtàn onígbàgbé wa. Ẹ má gbàgbé pé mo ní lábala yìí a mọ̀ sí kádépẹ́ o. Abala yìí náà sì ń wo onígbọ̀wọ́, ẹ jẹ́ ká so ń gbọ̀wọ́ rẹ̀ torí pé ètò ló ń gbọ̀wọ́, ń gbọ̀wọ́ ló lè tó. Ẹ nọ́mbà mi yẹn náà lẹ́ẹ̀ máa pè sí tẹ́ bá fẹ́ so ń gbọ̀wọ́ abala yìí, 07069565044 olówà lójú mú mọ́wòrán yín yìí. Ẹ já bọ́ sí abala tó kà lórí ètò, òun la pè ní ọ̀pẹ́ fọ dídùn dòmíremídò. Ayò ọ̀pẹ́ fọ dídùn ayò, ibẹ̀ ni a ti wo oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ, oríkì bọ̀rọ̀kìnní, oríkì gbogbo tó lẹ́mìí àti tí ò lẹ́mìí. Ẹ̀ la fi máa sọ pé kò sí tí Yorùbá tó wà nílẹ̀ Yorùbá tí ò ní oríkì títí ẹ̀. Ayò kò wá sí gbogbo tí ń jáde lẹ́nu Yorùbá, wìrìwìrì ẹnu Yorùbá, ọ̀pẹ́ ń fọ́ dídùn ni. Ayò ló já pé abala yìí ní abala ọ̀pẹ́ ń fọ́ dídùn. Oríkì ibi tá a lọ lónìí, ìran kan nílẹ̀ Yorùbá ni o. Ìran tá a sì wí yìí, wọ́n jẹ́ ìran kan pàtàkì, ìran ládéládé ńlẹ̀ Yorùbá ni. Ìran wo ni mò ń porí? Ìran à ń gborí ọ̀gá ni, ọmọ Yòóró, ọmọ ṣèwọ́kọ̀ mójúlé kókókó. Nínú oríkì wọn láti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tan mọ́ ìran à ń gbèrí. Ayò Dámilọ́lá Akéwì gbẹdọ̀ lọ́wọ́ mi kó o fi kégbè pàdélé à ń gbèrí ọ̀gá ọmọ Yòóró. Ayò kákan sí wọn ní àbẹ̀wò.
Ìbà ìbà o, ìbà o, ìbà o, ẹbí bá dòdèrè bàbá bẹ́ẹ̀ nílé yan kọjú náà. Wọn mọ ní ṣaláì júbà bàbá mi tó máa ń bá ṣe rìn lọ ni. Mojúbà pẹ̀tẹ́ wá, mojúbà pẹ̀tẹ́sẹ̀, mojúbà tẹlẹsẹ̀ tí òun rùn tẹ́ dé gbọgbọrọ tán. Ara iwájú mo túbà jọ̀ọ́ mo bẹ̀bẹ̀ yín, mo bẹ̀bẹ̀ yín, ẹjọ́ òde òní ó yẹ mí. Olúwadáńlọ́lá kéwì lèmi jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ níran bàbá ńlá kú bàbá tóbi ńlá mọ́ ni. Èmi ni Ìkòyí ẹ̀ṣọ́, Ìkòyí ẹ̀ṣọ́. Yanbi lọ́lú ọmọ akúta pọ́tìrán, èmi ló máa rọ̀ ni, èmi ló máa rọ̀ ni, èmi ló máa rọ̀ ni. Àrọ̀ ní kú torí ti díẹ̀ mi gangan lọ mẹ́rù wú fìsànfìsàn. Ebógún burú Ìkòyí délé pé ogún burú Ìkòyí pera wọn lọ́kàn ni. Àdójòǹkò ilé gbọ́n alápọ̀tàbí wọn ló kó bàbá ńlá kú bàbá wa rojú ogun. Ebógun pa wọn ná ẹ̀ka dọ̀ta ẹ̀rìndínsúnlé ẹ̀rìndínsúnta èjì tó kùnà rí mọ́ ná fi wọ́n máa pọ̀ jàmújá kiri. Èmi lọ́mọ kú balẹ̀ ikú jorí àkàlàmọ́gbó balẹ̀ wọn àjẹ̀dọ̀ tètè rí òtètè dé Ni mo wá fẹ́rẹ̀ ràn àgbèrè, àgbèrè ọ̀gá ooo, àgbèrè ọmọ yòóró, ọmọ ṣèwọ mójúlé kókó. Àwọn ọlọ́mọ pè ìṣe, àwọn ọlọ́mọ pè ìṣe, àwọn ọlọ́mọ pè ìṣe, ọmọ pè ìṣe dèmí ń wáyà lábọ̀. Ebi bí ń bá lọlé àwọn bàbá lákú bàbá wọn, mo mọlé wọn ni. Àwọn ọlọ́mọ ewé nú ewé, ọmọ àpònú àpò níjọ́ tó ń lọ ságbèrè, ọmọ gbẹ̀bìlà, ọmọ àtòrí mẹ́rin jẹ ni. Ebéwé mẹ́jọ lè yan já lágbèrí, bẹ́yàn bá jáwé ìkẹsàn lágbèrí, olúwa rẹ̀ àdẹrù òwà àdẹrù òbòkun ni. Àwọn ọlọ́mọ ewé kan ẹgbà akànni, ọmọ ewé méje ẹgbà méjì, ewé mẹ́ta ẹgbà mẹ́ta ni, ewé mẹ́rin ẹgbà mẹ́rin, ewé márùn ẹgbà márùn, ewé mẹ́fà ẹgbà mẹ́fà, ewé méje ẹgbà méje ni, ewé mẹ́jọ ẹgbà mẹ́jọ. Èèyàn kọ́ kí n bá wọn jáwé ìkẹsàn lágbèrí. Àgbèrí ọ̀gá o, àwọn ọlọ́mọ ewúrẹ́ kan gidi wọn àdòwú kan ni, àgùntàn kan gidi wọn àdàgbò, ìyàwó kan gidi wọn àdìyà alẹ́. Ara wa sùnsùn lójú ọ̀nà, ó nẹ́sẹ̀ dẹ́yìnrò, ó lágbára òjò mọ́gbẹ́yẹ iye òun lọ ni wọ́n lọ́mọ oníṣẹ́ sílẹ̀ àǹkẹ́. Àgbèrè ọmọ ìmọ̀lù kan o, òní wọn lọ́rẹ̀ jogun, ọ̀la wọn lọ́rẹ̀ jogun, ọ̀túnla wọn lọ́rẹ̀ jogun, bó bá dijọ́ mẹ́rin wọn lọ́rẹ̀ wọṣẹ́ tó gùn ń jẹ́, bó bá wá dijọ́ karùn-ún alárúgbó parúgbó ẹ̀ mọ́ bàbá mi bọ̀, àwọn ọlọ́mọ gbárúgbó alárúgbó rọ̀nù gbẹ́ lọ́rẹ̀ jogun láyà. Àgbèrè ọmọ ìmọ̀lù kan o, oògùn tá a bá pe lágbèrè tí ò jẹ́ ebéwé rẹ̀ ló kù kan bàbá ńlá kú bàbá wọn lọ́mọ ewé gbogbo kìkì oògùn. Olúwadá ńlá la kéwì mò ń relé. Ẹ wo àjọlé dùndùn, àjọlé dùndùn, àjọlé dùndùn, kàgbàgbé lé bàbá ẹni. Ẹ máa wo kéde kọ́gbọ́n, kéde kọ́gbọ́n oníbàjẹ́, ilẹ̀ Yorùbá onídàrú. Mò ń relé bàbá mi, kò yẹ sọ́ni mi ò máa di ilẹ̀ kógun ó tó dé. Mo lọ náà wọn mọ̀ nífẹ̀ẹ́ yìí sálọ́mọ́ dọ̀bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bó ti ṣe já nìyẹn o. Tàbá sọ nípa ìran à ń gbérí ọ̀gá ọmọ yòóró, wọ́n jẹ́ ìran kan pàtàkì nílẹ̀ Yorùbá. Ìlú tá à ń pèlé à ń gbérí yìí, ìrágbérí ni. Kí ló bí à ń gbérí gan? Àrá ọgbẹ ọgbà ọgbórí, wọ́n bá pé èèyàn gborí ẹ̀ ó gòkè, wọ́n bá èèyàn gbẹyẹ lọ́wọ́ ẹnìkan, àrá ni. Bára bá borí gbogbo nǹkan mọ́lẹ̀, bára bá sán tìgbó ti jù á pa lọ́lọ́, àrá gborí ni. Àrá gborí ló di àrá gbérí. À ń gbérí, àrá gbérí ìlapanupọ̀ ẹni nípa àpàrójẹ tàbí ìsẹnupè ló di à ń gbérí. À ń gbérí ọ̀gá ọmọ yòóró. Ìlú tá à ń wí yìí wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ayan bẹ́ẹ̀ ni ìlú tá a sì wí yìí kò fẹ́ẹ̀ jìnnà sí Ẹdẹ o, Ẹdẹ mọ̀pọ̀ àrógún, ọmọ ajílá lọ́ọ̀sán, ọmọ ajífọjọ́ gbogbo dàbí ẹ̀gbìn. Àyàn à ń gbérí tá à ń wí yìí ó wà ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àyàn ìran à ń gbérí wọ́n jẹ́ràn jagunjagun, ìran jagunjagun ni wọ́n sì gbowó o, wọ́n lóògùn. Àyàn wọ́n sì yan iṣẹ́ àgbẹ̀ láàyò. Iṣẹ́ àgbẹ̀ aládàá ńlá ni o, iṣẹ́ àgbẹ̀ aládàá ńlá wọ́n yàn láàyò. Ìran jagunjagun nìran bàbá wọn. Oògùn tó jẹ́ ń bẹ lọ́dọ̀ à ń gbérí o. Àwa sọ nípa ewé àtegbò tó múnádóko, ìran à ń gbérí ń lọ wájú àwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ni o. Ìtàn kan jẹ́ ó yé wa pé láti ìlú kan tó ń pè ní Ẹ̀fọ̀n Aláàyè ní ìpínlẹ̀ Èkìtì ìran à ń gbérí ti wá o. Àyàn ẹ̀jẹ̀ ògùn náà ni wọ́n wá débẹ̀ ni wọ́n padà wálé mọ́. Ní wọ́n fi máa ń pè wọ́n ní ọmọ ṣèwọ́ kó o mójúlé kókó. Àyàn ọmọ apèsèdè míì wọ́n yà lábọ̀ bọ́ ọ̀bá rí mi mọ́ mẹ́sẹ̀ náà jẹ́. Àyàn wọ́n wá ń wá ìwọ tó múnádóko lónìí kí wọ́n ń pè ní wọ́. Bàbá fẹ́ pe ìwọ, a lè pè ní májèlé. Ìran à ń gbérí ń bẹ lọ́wọ́ wọn o. Àyàn kì í sì ṣe pé báyà pé wọ́n fi ń ṣèkà. Àbá sọ nípa tá a fi ń dáàbò bo rẹ̀ ní láyé àtijọ́. Àwọn ni o ṣẹ́ẹ̀sì mọ̀ pé yòó ní wà kọ́mọ́ ní nǹkan kan àmúṣagbára. Àwọn aràn kan ló ní mọ́gùn, àwọn kan náà ní gbẹ̀tugbẹ̀tu, àwọn kan sì ní jẹ́ pé àtọmọdé àtàgbà wọn bẹ́ẹ̀ bá yìn wọ́n ban ayọ̀ irọ́ ni o. Láti kékeré iná ti ṣe fún wọn. Ẹ pé Yorùbá pé a ní bímọ níjẹ̀bú kọ́mọ lówó, Àní bímọ nífẹ̀ẹ́ kọ́ yàgàn àfi tí ọba torí pa àwọn bàbá wọn. Ìran àǹgbèrí tá à ń wí yìí, ìran pàtàkì ni wọ́n o. Wọ́n sì ní agbára débi pé ẹ̀yìn àwọn ni wọ́n ń pè ní ògbójúlóògùn sọmọ àjẹ́ǹkó. Ìdí nìyí tó tún máa ń kì wọ́n pé ọmọ ọ̀gbárúgbó alárúgbó rè jóògùn nígbó ẹ pé kálárúgbó parúgbó rẹ̀ mọ́ bàbá mi ó sọ̀rọ̀ lọ́la. Ọmọ òṣoògùn ṣoògùn ó ṣoògùn títí ó ṣoògùn aró. Ìran àǹgbẹ̀rí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àyàn o, bẹ́ẹ̀ ni ìran àǹgbẹ̀rí là ń pè bẹ́ẹ̀. Àwọn ní oògùn débi kàásì nǹkan o. Ẹ má wàá jẹ́ ń tẹ̀ tá a bá sọ nípa ìlú tí ọ̀wọ́ sì tún wà lára rẹ̀ dòní. À ń gbèrí ni o. Bẹ́ẹ̀ yẹn bá délé à ń gbèrí lónìí, èèyàn gbọ́dọ̀ sọ ẹlẹ́rìn kọ́ ọmọ ibi tó tẹ̀sẹ̀ bọ̀, torí pé ìwà àkóapá ń bẹ lọ́dọ̀ wọn o, ìwà oníjàkùtẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Kò sírú wọ tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ bá níran àgbèrí. Mo fẹ́ sọ pé nílẹ̀ Yorùbá, àyò Olódùmarè dá Yorùbá pé a sì dá a púpọ̀. Ẹ má wàá jẹ́ ń tẹ̀ kò sí tá a wá nínú oríkì wa tá a bá ti ń sọ nípa ibi tí agbára fì sí nínú oríkì wọn, ẹ̀rí ń bẹ. A bá sọ nípa aṣẹ tí wọ́n ń ṣe nínú oríkì, ẹ̀rí ń bẹ. Ni mo sọ pé oríkì Yorùbá ò gbọ́dọ̀ parun. Ìdí nìyí tí iléeṣẹ́ Kaftan TV Yorùbá tó fi gbé abala yìí kalẹ̀ pé oríkì ìran Yorùbá kò gbọ́dọ̀ parun o. Tọ́ba wa jẹ́mi nìwọ ni tèmi náà jọmọ Yorùbá ojúlówó tí mò ń fẹ́ lọ síwájú sí orílẹ̀-èdè Yorùbá tèmi, èmi náà sọ ń bọ̀ wá abala yìí láti kí ìlú mi, kí ayé ó lè mọ̀ pé ìlú ìṣẹ̀ǹbáyé sì wà. Ìran àǹgbẹ̀rí tá à ń wí yìí, àyàn lára nǹkan àṣẹ̀ǹbáyé tí gbogbo ayé tí wọ́n máa ń pé wò níbẹ̀ láyé àtijọ́, tí mo sì nígbàgbọ́ pé ó ṣeéṣe kó tún wà ń bẹ̀ dì sí. Ṣùgbọ́n tí ó bá sí, à ń fàsìkò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúbọ ṣàbẹ̀wò sí tó ṣe pàtàkì pàtàkì ńlẹ̀ Yorùbá, ẹ̀ mọ́jọ́ parun. Àwọn àlù àbádé Arab Emirates ní Dubai, tá àbádé South Africa, àbádé Saudi, tá a dé Jerusalem, gbogbo bí làwọn èèyàn fi ń sọ̀rọ̀ ajé wọn. Àyàn ni wọ́n fi ń sọ̀rọ̀ ajé wọn. Báwọn èèyàn tí ń re mọ́kàrè sọ̀kò àṣetánì, ẹ̀jọ́ máa bọ̀ wá sókè ìtasẹ̀ náà, káwọn náà kọ́ àwọn fi sọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè. Ibùgbé ibi pàtàkì pàtàkì ẹni orílẹ̀‐èdè, ẹ má jẹ́ ó parun, ẹjẹ́ àṣẹ wọn lọ́jọ́ o. Ibì kan bẹ nílẹ̀ à ń gbèrí ọ̀pẹ tá à ń wí yìí, orí méjì lónìí. Ọ̀pẹ ń ṣe pàtàkì ní gbogbo àgbáyé, kò sẹ́ni tó rírú ẹ̀, ó ṣe pàtàkì. Ojúbọ kásì tó ń bẹ tó ń pè ní ojúbọ wòrù, ojúbọ yìí náà ibi pàtàkì ni o, torí pé ẹ̀wọ̀n kan ń bẹ táwọn bàbá wọn fi rọ̀ wálé ayé, ó wà ń bẹ. Gbogbo bí ló yẹ ká ṣe pàtàkì padà ká ṣàwárí ẹ̀. Mo fi sọ pé àwọn ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ báyé ń bẹ nílùú tí náà tí wọ́n náà mọ̀. Ibi oríkì yìí láti wú jáde, àbá sì ti wá wú jáde, káyọ̀ ọgbà kan sọ bí àpèwá wò táwọn èèyàn mọ̀ wá fowó wò. Mo fi kẹ́ wá so ń bọ̀ wá abala tá a pè ní ọ̀pẹ́ fọdídùn bí tá a ti ń kí oríkì orílẹ̀ yìí. Ayò nọ́mbà tí ń lọ lójú mọ́ mọ́wòrán yìí òun lẹ́ẹ̀pẹ̀ sí, ẹ pè sórí 07069565044. Ẹ bá ti wá owó kan tí oògùn pa náà ní o, a sì kí a gbé kámẹ́rà lọ́bẹ̀, a ya àwòrán tó mọ́ gaara tí gbogbo ayé ò rí pé n tí wọ́n ń ṣe nílùú yìí rèé. Bí ẹ ti ṣe jẹ́nu o lábala ọ̀pẹ́ ń fọ́ dídùn. Ẹ já bọ́ sí abala tó kẹ́yìn lẹ́yìn ètò. Abala yìí ní ìbéèrè, ibi tá a ti máa tàkò tó béèrè síra wa, tá a sì máa jẹ̀bùn. Ẹ mọ́ gbàgbé pé mo sọ fún yín lọ́jọ́ èlò pé lórí ètò yìí ẹ̀bùn oríṣiríṣi ó ti wà ńlẹ̀. Àyàn yìí tá a bá lè gbé fún yàn, á fi ṣe owó tá a jù sí orí àkọ́tọ̀ owó rẹ̀. Àwọn tá a ti fún lẹ́bùn gbogbo wọn fò fáyọ̀, wọn dúpẹ́. Ẹ sọ pàwọ̀ èyí rà tí ọ̀lọ́mọ nú ẹ̀yìn ọ̀pọ̀ yẹ́yẹ́. Bàbá wa pírẹsidẹ̀ntì wa ní Kaftan TV, Wọlé ọmọ Adébáyọ̀, látàpọ̀ ara wọn nàgbówó tùlù tùlù lẹ̀ pé ẹ kéde kọ́gbọ́n. Mo ní yẹ̀ẹ́sà wọn ní ètò rẹ̀ yìí sẹ́ ẹ aláwọ̀ tí wọ́n ń gba ìbéèrè tí wọ́n fẹ́ kí Yorùbá parun yìí, ẹ máa dùn nǹkan sọ́dọ̀ wọn. Mo ní bàbá mo mà dúpẹ́. Àyàn o, bẹ́ẹ̀ bá sì ti gba ẹ̀bùn, ọba ti gba ìbéèrè lọ́gàn láàpẹ̀ kó fi àká nọ́mbà rẹ̀ sọ́wọ́, á sì tarí owó ńlá sí i gẹ́gẹ́ bó ti ṣe wà nínú àkọọ́lẹ̀. Ẹ mọ̀ wá jẹ́ ń tàn yín, àwọn ìbéèrè lọ́lọ́kan ọ̀jọ̀kan á máa tàkótó rẹ̀. Yorùbá ò gbọ́dọ̀ parun, àṣà àtiṣe Yorùbá kò gbọ́dọ̀ dohun mẹ́rí. Apá pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nílé òkèèrè tó ń gbé Yorùbá lárugẹ o. Bàbá wa John Adéyínmíká Òjó ọmọlé Jítúndé nílùú Ọ̀là nípínlẹ̀ Ọ̀ṣun tó fi ilẹ̀ Abidjan ṣebùgbé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín o, ojú òní tì yín, ìwọ̀n náà ò ní tún wo yín lágbára tàdániwáyé, àtèrè àtọ́jú owó méjèèjì lẹ́ẹ̀kọ́ délé, ẹ̀ sì bá wa náà lálàáfíà. Lára àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ kéde Yorùbá parun tó sì nífẹ̀ẹ́ iléeṣẹ́ Kaftan TV dọ́ba ìní bàbá yìí. Lásìkò ìgbà tí ìpèníjà wáyé, bàbá yìí á tún pè mí pé bó o ní iléeṣẹ́ Kaftan TV bò láà ń bọ̀ lákọ̀tún. Lẹ́nu ìgbà tí gbogbo ẹ̀ wá jágara tẹ́ ń wò geere, wọ́n wá ń pè mí pé ah, ẹ mo mọ̀ wíbẹ̀ ọmọ rí bẹ́ẹ̀ lóòótọ́, Kaftan TV tó wá dàrọ̀ ọ̀tọ̀ lọ́tọ̀. Mọ̀ ní bó ti ṣe rí nù o, ẹ̀yìn ò torí pé iléeṣẹ́ tó Olódùmarè gbé kalẹ̀ níléeṣẹ́ Kaftan TV kò ní parẹ́ láéláé. Gbogbo kan ní wa lẹ́kọ̀ọ́, làbújá, nípínlẹ̀ Ondo, gbogbo ẹ̀ lọ sá prápra. Ẹ̀ wá tí ì rí nǹkan kan o, ọ̀pọ̀ yẹ́yẹ́, ọ̀pọ̀ yàtìjàtì, ọ̀pọ̀ kọ̀tà ẹ̀ mọ̀jẹ̀ tàyé àṣẹ̀mẹ́yẹ bọ̀ lápò ni bẹ́bẹ́ tó gorí bẹ́bẹ́ ẹ̀ mọ̀ rí láìpẹ́ láì jìnnà ẹ̀ láìfù báyìí á tún máa wá tájọ máa tàkù tó béèrè síra wa. Ìbéèrè ti tòní ayọ̀ ẹni bá sì gbà á, ṣùgbọ́n ẹ wá dákun o, gbogbo ẹ̀ ní ẹjẹ́ àríkà gbà tán yẹ́nyẹ́ o. Bẹ́ẹ̀ ọba ti gba gbogbo ẹ̀ tán, bó sì kan la bá gbà tá a bá gbà yòókù ẹ̀ à ní fún yàn lẹ́bùn o. Ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ gba gbogbo ẹ̀ tán o. Ìbéèrè tiwa tòní, ọ̀yá ṣe ti mú gègé ẹ̀ ti ń kọ́ ọ́ lẹ̀ ayò. Ìbéèrè àkọ́kọ́ ní parí àwọn òwe wọ̀nyí. Ọjọ́ bíi pé òwe òun ọ̀rọ̀ dáadáa torí pé afẹ́ káwọn èèyàn ọgbà ẹ̀bùn tọ́pọ̀. Èmi wá wò pó tiẹ̀ kéré ju èèyàn bíi 20 àbí 10, 20 àwa pọ̀ jù. Alàgbà Fẹ́mi Adégúnlẹ̀, 20 àbí 10, 10, èèyàn 10 ó kéré ọ̀pọ̀, ọ gbọ́dọ̀ gbẹ ẹ̀bùn. Ẹ̀yìn o. Ìbéèrè ti tòní, ìbéèrè àkọ́kọ́ ní parí àwọn òwe wọ̀nyí. Owó làá fi pinná owó, owó làá fi pinná owó. Ìbéèrè àkọ́kọ́ nù, wọ́n ní kó parí rẹ̀, àbí owó làá fi wówó. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ò nírú aṣọ, ẹni tí ò nírú aṣọ. Ìbéèrè kejì, ẹni tí ò nírú aṣọ. Ẹlẹ́ẹ̀kẹta, àyàn ohun tó jọ ohun làá fi wé ohun, ohun tó jọ ohun làá fi wé ohun. Ìbéèrè kẹrin pé ìsúnkùnsí ní ìgbésẹ̀ gangan, ìsúnkùnsí òun ní ìgbésẹ̀ gangan. Ìbéèrè karùn-ún sọ pé bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́ nílùú ń rí, bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́ nílùú ń rí. Àyò àwọn ìbéèrè ní ẹ parí, owó yìí ní ẹ parí o, kẹ́ fi ìdáhùn béèrè yín kẹ́ fi sọ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú mọ́ yín yìí. Bó ti ṣe jẹ́nu àyò ọ̀tọ́lẹ́nu òkùnkùn o. Kéde kọ́gbọ́n tòní o àti kéde àti kọ́gbọ́n títí ìjọ́ mẹ́ta àtúmọ̀ máa pàdé. Sáàdù Taofik lèmi ń jẹ́ Pàtàwọ̀ of Africa, irúgbìn elédùn àrẹ o. Ọlọ́run ní sọ mi fìjìláńtẹ́ ní sáwọn ọ̀tá mi. A sì lé, a sì gbéyàwó, a sì kó àgbà, a sì sọmọ lóko. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 07069565044. Títí ìjọ́ mi ìta máa pàdé, ẹgbàá lẹ́nu mi kẹ́ ẹ sọ́dọ̀ ní bá a ti ṣe máa ń ṣe ń gbogbo ìgbà pé ire o, ire o, ire, ire, mo dúró mo rí ire o, ire, mo bẹ̀rẹ̀ mo rí ire o, ire, ire owó yálé mi o, ire.
Òkè ńlá, ẹ̀kú àlejò afẹ́fẹ́ ará òkè yìí, ẹ̀kú àlejò alágbálúgbú omi, gbogbo ẹ̀yìn yẹn, ẹ̀kú àlejò ètò kan ra mọ̀ǹdà, ètò tó gbẹ́njẹ fẹ́gbẹ́ tọ́gbà wò bọ̀ kéde kọ́gbọ́n lè tó ọ̀hún látọwọ́ Sálù Táfíkì pátọ́ fàfíkà Olùkàọ̀dé Àyìnlá Irúgbẹ́lẹ́dùmarè ṣe bó onítùpọ̀ ọ̀tọ̀ ọ̀hún kéde kọ́gbọ́n ibẹ̀ láti máa mẹ́nu bà ìdí abájọ, ìdí tí nǹkan kan fi rí bẹ́ẹ̀. Ọ̀pẹ̀ ń fọrídùn bẹ nínú ètò wọn bí tá ti máa mẹ́nu bà àwọn oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ. Ìyẹn ní Kaftan TV Yorùbá lórí StarTimes. Ìsúnmọ́ ní ṣe bó ńlá àmọ́ sí ẹni. Àkìgbókèrè máa dúdùn ọbẹ̀. Sanya ń bá bá sọ alárí ń bá bẹ́ẹ̀ wọ̀ lọ́mọ sí gàtà ń bá bá àgbàdo. Kéde kọ́gbọ́n ètò tó lárin ìrìn.
Ọmọ gbọ́n wá.
Ní Kaftan TV ètò tó lárin ìrìn.